Ẹ má jẹ́ àsùn o. Wàláì, wọn ò bá wa mú lérè o, wọn ò bá wa ṣe ṣeré-ṣeré o. Àwọn ará bíi mí ní business gan ni o. Bó ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ẹ báyìí, Governor Jídé Sanwó-Olú of Lagos State, ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn, ẹ lọ bá wa bá wọn wípé wọ́n kéré láti gbàbọ̀dé Sharia sí ilẹ̀ Yorùbá. Governor Babájídé Sanwó-Olú, ẹ kéré on behalf of gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, both home and abroad. À ń fi àsìkò yìí sọ fún yín wípé 1 billion yín kéré láti gbàbọ̀dé Sharia sí Lagos State. Ẹ fẹ́ kógun ja ilẹ̀ Yorùbá àbí? Ah ah. Ṣé Babájídé Sanwó-Olú, Mr Celebo of Lagos State, gbogbo rògbòdìyàn tí àwọn ọmọ àlè àárín ilẹ̀ Yorùbá, àwọn ẹrú tí El-Rufai, olórí Boko Haram, sponsor Boko Haram, tó recruit sí abẹ́ Sultan, tí Sultan gbé yín lọ sí abẹ́ Saudi. Ah ah. Ṣé Jídé Sanwó-Olú fẹ́ sọ wípé òun ò gbọ́ gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀? Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ogun Sharia láti wá kógun ja ìran Yorùbá, tó sásá bẹ́ẹ̀sì tó fi mí tó ní Sharia dandandan, tí gbogbo wa ń sọ wípé ah ah, tó bá ní pé lóògùn pé kinní kan wá ní ṣó ṣe é rí èyí tá a rí ọ ní tẹ́ ẹni tó bá fẹ́ dáṣọ fún ni ta ọrùn ẹ̀ lákọ́kọ́ ń wò, àbí nǹkan tí òwe tẹ́yìn Yorùbá ń pakọ́ nìyẹn. Tó o bá fẹ́ lo fẹ́ dáṣọ fún yàn, wọn á kọ́kọ́ wò ẹ́ látòkè désàlẹ̀ pé ìwọ tó fẹ́ dáṣọ fún yàn, ẹja kọ́kọ́ wò kọ́ o ní láti wọ aṣọ tó níyì tó lẹ́yẹ kó tó lè raṣọ míì dásọ́rùn èèyàn. Àwo north, ká má tẹ̀ sọ àwọn other Islamic country ní Western world, ní north nísàlẹ̀ lọ́dọ̀ wa ní gímú wa bí, a rí wípé Sharia law òun náà fi báyé north jẹ́, òun náà fi sọjọ́ ọ̀la àwọn youth bẹ̀ tí wọ́n fi sọ wọ́n di àlìmájìrì. Òun ní Sharia law, abẹ́ Sharia law ní El-Rufai sá sí tó fi bá ayé Nàìjíríà jẹ́. Ta ló máa sọ fún ìwọ àti èmi wípé irú El-Rufai yẹn, bàbá bíntí ṣínkínní yẹn, ó wà lára òun àtàwọn pínṣíní tí wọ́n tó 1% wọn, àwọn ni wọ́n hijack Nàìjíríà, tí wọ́n ti gbé Nàìjíríà, tí wọ́n gbé sí abẹ́ àwọn Fúlàní, àì sorry, abẹ́ àwọn Saudi. Wọ́n ti hijack Nàìjíríà. Mo sọ kínní lórí show lánàá, lórí live show. Onírọ̀ wọn tí hijack Nàìjíríà ọ̀ tipẹ́tipẹ́ wọ́n ti hijack ẹ̀. Ṣé wá fẹ́ gbọ́, ẹ̀yin Yorùbá, ẹ̀ tí ready o. Ṣé rí gbogbo ilé ìta ṣe ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé a fẹ́ Sharia, a sì ń ṣe preview ni o. Àwọn eléyìí ò mú ní kékeré o. Ṣé ti rí báyìí, wọ́n ti lọ gbé àwọn olórí wọn wá. Babájídé Sanwó-Olú fúnra lára ẹ̀ ló sọ bí ó ní, "Today I received the leaders of the Quadriya Islamic Movement led by Islamic scholar Al-Sheikh Al-Said Afefudi Al-whatever Jalani." Ó ní this visit marks Al-Sheikh whatever whatever first visit to Nigeria. He is well known for his contributions to Islamic scholarship and efforts to promote peace and dialogue among diverse communities. Ṣé ti rí owó? Ṣé ẹ mọ̀ wípé some days ago, àbí some times ago, let's use some times ago, pé a wà lórí live streaming ní àwọn northern kan bá wá sí orí live show wa, ló sọ fún wa wípé ká lọ hold, ká grab àwọn leaders and elders wa, either the monarch àbí political leaders or elders. Wọ́n ní àwọn gangan ní major problem Yorùbá. Wọ́n ní because àwọn people bá ti rí owó tó rí dọ́là gàgà, ọpọlọ wọn ti ṣí lọ, wọn ò mọ kankan mọ́. Nǹkan tó ń béèrè lọ́wọ́ wọn, wọ́n á fi ilẹ̀. Ohun tí wọ́n rán wọn gan, wọ́n á ṣe. Information tó ní kán múlẹ̀, wọ́n á mú kọjá bẹ̀ lórí owó àti iye ọdún tẹ̀dẹ̀ tí ń gbà. Ṣe ti rówó yẹn pé Jídé Sanwó-Olú ó lóun ò gbọ́ o. Ó ní gbogbo bí wọ́n ti ń pariwo nílẹ̀ Yorùbá páwa ò fẹ́ Sharia panel, àfẹ́ Sharia court, torí Múríkì Akíntọ́lá bọ́ síta nínú last video tí mo ṣe tó ti sọ̀rọ̀ yẹn. Ó ní Sharia panel, àwọn kò ṣẹ̀ṣẹ̀, àwọn ní kán bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ kó má hàn tíwájú ipe kan ti bi panel wọlé sí wa lára, pé Sharia court gangan gangan náà fẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àbó òfin tí ara ẹ̀ gbọ́, Jídé Sanwó-Olú ti wá welcome. Ìgbà tó ń rí wípé gbogbo wa dìde aṣọ wípé àfẹ́ Sharia, wọ́n wá tuntun mítì ṣe. Ṣé mọ̀ wípé wọ́n ti plan many things? Wọ́n bẹ̀rẹ̀ látòrí Gbádégẹṣin láti jẹ Aláàfin of Ọ̀yọ́. Ìgbà tó ń rí wípé wọ́n rí kinní yẹn ṣe tá a bàjẹ́, wọ́n bọ́ síta. Kí ló tún rí tí wọ́n ṣe? Wọ́n lọ one try one after the other. Wọ́n ní kí Sultan, wọ́n ní kó gbé lẹ́tà dìde. Lẹ́tà, Sultan gbé lẹ́tà dìde, afa lẹ́tà ya pẹ́rẹpẹ́. Ṣé mo sọ fún yín wípé wọ́n tún ṣe, wọ́n ti rí strategy nǹkan míì àbọ̀dé, new strategy wọn òun tún rèé o. Ìkan lára àwọn Islamic leaders tí ò dé Nàìjíríà rí, Àsìkò rògbòdìyàn tán náà fẹ́ force Sharia lé ilẹ̀ Yorùbá lọ́rùn, àsìkò yẹn ló wá o. Jídé Sanwó-Olú ó wá fẹ́ force ẹ̀ sí wa lọ́rùn ní Lagos State àti ilẹ̀ Yorùbá, torí wọ́n mọ̀ wípé tó bá ti ṣẹlẹ̀ ní Lagos State, definitely wọ́n ti take over gbogbo ilẹ̀ Yorùbá tó kù. Now, Jídé Sanwó-Olú wá ń promote ẹ̀. Ó wá ní this visit ẹ̀, ó ní he is well known for his contributions to Islamic scholarship and effort to promote peace and dialogue among diverse communities. Ẹ bá wa béèrè lọ́wọ́ Jídé Sanwó-Olú aláìmẹ̀yí tó kù tó kàn nínú ayé ẹ̀. Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀ ipe kí ló dé tán lọ sí North kọ́kọ́ lọ sort ibẹ̀ yẹn out? Àbójú wọn fọ́, etí wọn di, ojú inú wọn fọ́, tìta ò ríran, etí inú wọn di, tìta ò gbọ́ràn, wọn ò rí tẹ́tẹ́tẹ́tẹ́, wọn ò lè sọ fún wọn. Wọn ò rí wípé wọ́n ti bà ayé North jẹ́. Wọn ò rí pé ogun ń jà ní North. Wọn ò lọ sí North kan lọ offer wọn ní scholarship. Àbẹ́yìn ò rí pé North àwọn ọmọ òun lọ sí school? Wọn ò lọ offer wọn bẹ́ẹ̀ o. Wàá gbọ́.
This man here is the father of all Fulani in Nigeria. His name is Uthman Danfodio. In my entire life, I will never pray to have this kind of father. Many centuries ago, this man was welcomed to Nigeria, the northern part of Nigeria, when Nigeria was not called Nigerian then. So northern people welcome him because northern people are good people, they welcome visitors. So this man pretended to be good and they welcome him with his family and some of his servants, which is soldiers. Northern people are people that love their culture so much and love their religion so much. Danfodio pretend to embrace their culture and religion. So this is how this man called Danfodio was able to penetrate the Hausa people. So he started introducing some stuff that are not in Quran because Northern believe he knows Quran so much. And the Northern people believe him because he's a foreigner, so they believe they can learn from each other. Not knowing that this man was the biggest pretender in the whole world and he was there to take over their land. So he started from conquering all the northern emir and he put in his son called Serikis today. So his agenda of taking over the nation of Nigeria is start conquering empire and kingdom, because Nigeria was not known as Nigeria then. We have empire and kingdom then. And some of the kingdom he conquered today was Ilorin. Ilorin belonged to Yoruba people, but this Danfodio took it from them. So he did not stop there. He pushed the agenda to the middle belt part of Nigeria called Benue State today. So that is where he meet his match and meet his dead. So the Tiv people in Benue State deal with this man and his armies. And the battle was called Usongo. That is where this man meet his match and meet his dead. So till date is part of the reason why they don't want to forgive Tiv people, because they believe that land belonged to them. Because their father Danfodio, the father of all liar, lied to them that that land belonged to them. In my entire life, I've never seen someone as fake as this guy. He lied too much, he lied about Quran, he lied to his people about land that did not belong to him. And till date, his children is still praising him for what he did, the atrocity he committed in Nigeria. Anyway, share your thought on the comment section responsibly, and for those that love to cry, cry responsibly on the comment section. Thank you.
Ṣé ti wá rí báyìí? Ṣé ti rí wípé Jídé Sanwó-Olú, gbogbo nǹkan tá à ń sọ, tá a ṣe ń defend ilẹ̀ Yorùbá bíi kan dáná sun ilẹ̀ Yorùbá, olóńṣe Jídé Sanwó-Olú. Wọ́n kúkú ti jẹ́ ká mọ̀ pé tẹ́ bá ti rí dọ́là, gbogbo nǹkan tó ń gbá lára yín á rọ̀ wọ̀. Ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀ bá ti ná bọ gbogbo ilẹ̀ Yorùbá, owó náà ẹ̀dẹ̀ wá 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 àrí lára yín. Ẹ̀ mọ̀yẹ tẹ́ fẹ́ ilé tẹ́ mọ̀yẹ tẹ́ fẹ́ tẹ́ ń wá láyé ni. Ṣé ẹ̀yin ìran Yorùbá ẹ̀dẹ̀ máa lajú kalẹ̀, ẹ̀dẹ̀ máa wo Jídé Sanwó-Olú á dẹ̀ gba ogun Sharia wọ ilẹ̀ Yorùbá? Because ìwà tèmi ti gbọ́ wípé wọ́n sọ wípé wọ́n ti finish wọn ní north pẹ̀lú Sharia, and you know it wípé the same Sharia yìí òun ni wọ́n fi hold Nigeria into ransom, tó fi gbé wa tán hijack Nigeria. Àbó tí mọ̀ pé Nigeria has been hijacked? Oh, máa wo tí ẹ àwọn Saudi lónìí Nigeria. El-Rufai ó wà lára àwọn tó ń ṣiṣẹ́ wọn, is one of their best leader tó ń recruit àwọn èèyàn sí under Sultan, tí Sultan á gbé lọ sí ọ̀dọ̀ àwọn Saudi. Kí sáré gbé ẹ débẹ̀, very soon nílẹ̀ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní rí àwọn èèyàn máa disappear. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kidnapping yẹn á yàtọ̀, ó ti yàtọ̀, ó máa tó yàtọ̀. Ìdí ni wípé ó ti bẹ̀rẹ̀ ní north. Àwọn ará north ti fi gbé ta wọ́n ní àwọn youth wọn, wọ́n kàn disappear left, right, center. Wọ́n rí wọn mọ́, wọn dẹ̀ mọ̀kọ́ tó jí wọn gbé. Ìgbà tó máa wá lọ wá bọ̀, wọ́n discover pé àwọn Boko Haram, àwọn irinṣẹ́ El-Rufai tó dálẹ̀, wọ́n recruit àwọn youth. Ibo náà wọ́n fẹ́ kó wọn lọ jagun?
Ibo nọ́mbọ̀ ilẹ̀ Yorùbá. Ó ṣe jẹ́ àsìkò tá a sọ wípé a ò fẹ́ ṣàríà ní ilẹ̀ Yorùbá, ìgbà yẹn ni Ali Sheikh Saidi Ali Afefudin Ali Jalalilini ló wá mọ̀ wípé first time yẹn, àsìkò yẹn lòún ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá kí wọn nílẹ̀ Yorùbá. Jíde, àbòsí bá tiẹ̀ jẹ́. Ṣọmọ kan ní Jídé Sanwó-Olú àbálẹ̀ jẹ́ ká mọ̀ ìwà. By their fruit ye shall know them. Nǹkan tó tún wá, mi ò mọ̀, ṣé owó lòún wá ni àbí ipò? Ṣé desperation 2027 náà ló mú ìwọ àti bàbá ẹ Tinubu torí visit yìí Tinubu á mọ̀ sí? Ṣé torí 2027 yìí náà? Hey, Yorùbá, ẹ máa ń sùn, ẹ máa ń sùn. Mo máa ń ṣèwọ̀n bá ti tèmi. Ẹ wá gbọ́ nǹkan méjì tí Jídé Sanwó-Olú tà tó fi ta ọkùnrin fún yín. Ó ní this is Al-Sheikh Al-Said Al-Afefudin Alijalalala, ó ṣàjà gbogbo ẹ̀, first visit to Nigeria. Eh? First visit to Nigeria lásìkò táláwa ò fẹ́ ṣàríà lẹ̀ Yorùbá ló ṣẹ̀ wá mọ̀ pé ìgbà yẹn lòún yẹ kóun visit ilẹ̀ Yorùbá. Ok, Jídé Sanwó-Olú ò tún dúró ń bẹ̀ o, ó tún continue láti máa tà á fún yín. Ó ní he is well known for his contributions to Islamic scholarship. Kò dẹ̀ lè fún wọn ní scholarship yẹn ní North lọ́dọ̀ àwọn fọ́mílìkì wọn bẹ̀, àbí kò ṣe ní North? Ìwọ àtẹ̀mí rí wọn wípé àwọn youth wọn, wọn kì í lọ sí school. The same nǹkan ti ṣe wá o. Jídé, congratulations, ìwọ lẹni náà. Wọ́n sọ wọ́n láṣìírí yín ò ní bò lọ́dún yìí, pé àwọn àṣírí burúkú gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dẹ̀ sílẹ̀ Yorùbá, wọ́n lọ́run máa tú àṣírí yín, àṣírí yín one two one after the other. Ẹ wo tí ọba yẹn olórílé Jídé Sanwó-Olú pẹ̀lẹ́ tiẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ bá wa bẹ Jídé kó má kógun ṣàríà wá sílẹ̀ Yorùbá. Àfẹ́ ṣàríà. Ǹjọ́ yẹ kí Jídé Sanwó-Olú tó bá ní ibi ní àsìkò tí gbogbo nǹkan ń lọ, rògbòdìyàn tó ń lọ lálálá lórí ọ̀rọ̀ ṣàríà, ṣé àsìkò yìí ló yẹ kí Jídé Sanwó-Olú accept visit mai tí ò bá ti lọ́wọ́ kan ná? Jídé Sanwó-Olú tún ta fún wa. Ó ní his effort to promote peace and dialogue among diverse communities. Ẹ bá wa béèrè, peace wo ló fẹ́ wá promote in Lagos State? Àwọn wo ló ń jà? Ibo náà ti need peace and dialogue? Ṣé kò ṣe North ni? Ó wá fi North sílẹ̀, ó di fíìmù ní Lagos State. Ẹ jọ, ṣé wọ́n ń jà? Ṣé ẹ̀ ń jà ní Lagos State ní? Tẹ́ bá wo fídíò yìí dáadáa, ẹ rí wípé gbogbo àwọn Islamic ọmọ àlè tí wọ́n mú tension sharia, ṣe rí wọn nínú fídíò yìí? Wọ́n rọra sún sẹ́yìn, àbàtà wọn ta kété. Irọ́ ni o, wọ́n jọ mọ̀ sí ni o. Jẹ́ kí n sọ fún ẹ bí wọ́n ṣe ń ṣe pàrọ̀ wọn. Ṣé o mọ̀ wípé orí Lukman Gbadegẹṣin òun ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀? Wọ́n ti kọ́kọ́ rò wípé tí Lukman Gbadegẹṣin bá ti ṣe gbogbo kinní yẹn successfully, kò ní nídìí ariwo mọ́, á kàn máa lọ yours truly ni, á kàn máa fetí gbẹ́ pé wọ́n ti dá Sharia court sílẹ̀ bí níbí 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 ni. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run máa dìde, ó bá tiwọn jẹ́. Títí di bí mo yìí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, Lukman Gbadegẹṣin ò sinmi lórí oyè Aláàfin, ó sì ń press lọ ní o. Àwọn ọmọ àlè Ọ̀yọ́mèsì tán ti gbowó lọ́wọ́ wọn, àwọn náà sì ń press lọ o. Wọ́n mọ̀ ẹ̀pọ́n ti lùsì yẹn, kò sí wàhálà. Wọ́n tún lọ the next thing, kí ló rò ẹ̀pọ́n tún lọ ṣe? Wọ́n ní kí Sultan Sokoto, àwọn ọmọ àlè bíi Abdulrasheed tí wọ́n fi dúró sí Ìwó tó lóun ọba, àti Mufti àti Múríkì, gbogbo wọn ni wọ́n ń ṣiṣẹ́ ní abẹ́ El-Rufai. Ṣebí Western world dẹ̀ ti wá sọ́nsìn, gbogbo àgbáyé ti confirm ẹ̀ wípé El-Rufai òun gangan ni olórí terrorist group. Any kind of terrorist group tó bá wà nù Nàìjíríà, El-Rufai is their father. Ṣé mọ̀ pé mo sọ fún yín pé wọ́n recruit àwọn youth sí kò ṣẹ̀yìn El-Rufai, àjọmọ̀ gbogbo wọn ni. Ṣé you dey see the game? Wọ́n wá ló ń promote peace. Ibo náà ti need peace? Ṣé kò ń ṣe North ni? Ṣé ilẹ̀ Yorùbá ni ṣáà ń jà ni? Torí the last time I check, North ò wà peaceful, gbogbo wọn ilẹ̀ Yorùbá náà sáwá. South South o, South East o, wàhálà rògbòdìyàn ṣẹlẹ̀ ńbẹ̀, Fúlàní ni wọ́n lára, ogun ṣẹlẹ̀ ńbẹ̀. Ibo ni gbogbo wọn sábọ̀? Ilẹ̀ Yorùbá. Wọ́n wá sí ojúlé ilẹ̀ Yorùbá. Jídé Sanwó-Olú wá welcome, ó wá tó wá tà fún wa wípé ó ń promote Islamic scholarship ní North. Àwọn Boko Haram Wọ́n ti recruit gbogbo youth wọn tán. Kí ló dé tí ò lọ fún wọn ní scholarship, Islamic scholarship ń bẹ̀? Wọ́n ti jàjàjà, wọ́n ti pa gbogbo gbogbo ìlú náà, ti fẹ́ parun tán ní North. Kí ló dé tí ò lọ bẹ̀ kó lọ bá wọn set dialogue bẹ̀? Ilẹ̀ Yorùbá tó wà peaceful, oníbẹ̀ ló ń gbé peace wọ́n àti Jídé Sanwó-Olú. Mi ò fẹ́ sọ much, mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá fúnra lára yín kẹ́ sọ mind yín lórí case yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ Jídé Sanwó-Olú, mo fẹ́ kẹ́ mọ̀ wípé Jídé Sanwó-Olú ti gbàbọ̀dè fúnràn Yorùbá o, ó ti gbàbọ̀dè Ṣàríà. Wá wo fídíò yẹn, ṣé o rí gbogbo àwọn setup àwọn MURIC, gbogbo wọn bẹ̀? Ṣé o rí wọn bẹ̀? Gbogbo wọn ni wọ́n jọ mọ̀ sí àmọ̀ sí gbogbo wọn ni, ṣùgbọ́n wọ́n bẹ̀lẹ́ngọ́, wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ kan, wọn ò ṣóònù píṣọ̀ yẹn. Ogun ti wọlé Yorùbá, a mú títí tí kí ogun ẹ̀sìn má wọlé, ṣùgbọ́n hey, here we are. Ó ṣe ní láàánú, kò dẹ̀ tí wàá pẹ́ jù o. Àì lè ṣàtúnṣe o, àì lè sọ wípé sẹ́ẹ̀ àfẹ́ ṣe mọ̀ wípé Múríkì Akíntọ́lá ó ní àwọn kò fẹ́ ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹni nínú fídíò tí mo ṣe sometimes ago. Ó láwọn ò fẹ́ hurt ẹ̀yin àwa Yorùbá jù náà ṣe bẹ̀rẹ̀ láti bí panel. Ó ní Sharia court gangan gangan làwọn máa ṣe. Ṣé you see, mẹ́wàá ń ṣẹlẹ̀. Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù. Kí ló rí sí visit Alishahid Alifufudin Alisheik tó ní òun gbé peace wá? Kí ló ń ṣẹlẹ̀? Ṣáà ń jà ńlẹ̀ Yorùbá ni? Ẹ bá wa béèrè lọ́wọ́ Jídé Sanwó-Olú. Ṣé nítorí 2027, kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà, tẹ́ ẹ bá lẹ fẹ́ kógun Ṣàríà lẹ fẹ́ wá gbé wá sí ilẹ̀ Yorùbá torí 2027, kójó ti 2027, ilẹ̀ Yorùbá palẹ̀ gbogbo yín mọ́, kò sí kankan nu yín tó máa wà láyé. Àṣẹ ní tèdùmàrè. Ṣẹlẹ́ni ibi ni yín ni. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share fídíò yìí dé ọ̀dọ̀ Jídé Sanwó-Olú, kó fetí ara ẹ̀ gbọ́ bí Usman Danfodio bó ṣe penetrate wọ ọ̀dọ̀ wọn nínú tìtàn báyé wọn jẹ́, ipa tí Sharia lò tó fi mú ayé Nàìjíríà dúró sójú kan tó ń jẹ́ kí Nàìjíríà grow. Àwọn northerner ní El-Rufai ni. Ẹ bá wa bèrè kí ló dé tí Tinubu government tí investigate El-Rufai, kí wọ́n lọ arrest ẹ̀, tó tún jẹ́ wípé àwọn àgbààgbà wọn ní Islamic country olókùn tí El-Rufai tún rán wá sí ilẹ̀ Yorùbá tí wá ti bá wa. Má gbàgbé láti bá mi share, má gbàgbé láti drop comment ẹ, bá mi like fídíò, bá mi thumb up, bá mi like ẹ. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé. Ire o.